Then comrade shouts with might and fervor true. We pledge thou dawn of light, the vision bringeth all. The guide of sages grand with power endowed. The ages through illumine, Lord, and troll. We are the great and pledge ourselves aboard. Non nobis Domine. Aha! Ijebu-Ode Grammar School, I will never forget you. Yeah. Alma mater, like no other. Non nobis Domine.
Ijebu Ode Grammar School, I will never forget you.
Aha. I will never, Alma mater like no other.
Alma mater, like no other.
Yeah. Yeah.
Non nobis Domine.
Founders Day ló tún dé 28 January lọ́dọọdún. Our school is soaring higher since 1913. Greatest leaders, captains of industries, notable politicians, outstanding professionals. Tó fi dórí àwa entertainers, Gbadebo Mr Impression èmi gan ṣe dáadáa. Ijebu-Ode Grammar School, you are the best among the rest. I will never, never forget you. Non nobis Domine. Ijebu-Ode,
Ijebu-Ode Grammar School, you're the best among the rest.
I will never forget you. Oh, I will never Non nobis,
I will never, forget you. Non nobis Domine.
Ó yá máa pé àtijọ́ táláyé ti dáyé kò sọ́mọ JOGS tó ṣorí burúkú sọ bẹ́ẹ̀.
Àtijọ́ táláyé ti dáyé kò sọ́mọ JOGS tó ṣorí burúkú.
Àtijọ́ táláyé ti dáyé èmi ò rọ́mọ JOGS tó ṣorí burúkú ó ṣọ́ọ̀jù.
Àtijọ́ táláyé ti dáyé kò sọ́mọ JOGS tó ṣorí burúkú.
Táláyé ti dáyé yéyéyéyé Odùmọ̀ṣù wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tó Odùmọ̀ṣù ọwọ́ yín dà.
Ó wà ńbẹ̀.
Bóyá Kuti House wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Kuti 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 House mi.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tí Johnson ẹ wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tí Johnson House máa gbọ́.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tí School House wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Àwọn tí School House.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tí Phillips wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Ecomog Hostel lọ́jọ́ ọjọ́ sí.
Ó wà ńbẹ̀.
Ẹ̀yin tí Gonzalo ti yá o.
Ó wà ńbẹ̀.
SBJ Gonzalo ti yá.
Ó wà ńbẹ̀.
Then comrade shouts with might and fervor true. We pledge to all ourselves for a abode. Our hands ahead, our hearts to all divine. Non nobis Domine.